Tare, ta ni o gbé dání yẹn?
Ó jẹ́ Grace.
Báwo ni Grace ṣe jẹ́ sí ẹ? Ọmọ ta ni?
Ọmọ Zim.
Ọmọ Zim ni. Ó dà, mo fẹ́ bèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ ẹ̀. Kí ni o rò ń pé ó jẹ́ adúmáadán? Adúdúmáadán.
The color. Wait.
Dúdú, kí ni dúdú?
Black.
Adúmáadán.
The color black will shine.
You say the color black will shine. Kí ló rò ń pé tá a bá ń pè èèyàn bẹ́ẹ̀ yẹn, kí ló rò ń pà ń pè? Tí n bá ní ọmọ ẹ yìí o, adúmáadán ni.
They're very light brown.
They're dark skinned do.
They're dark skin.
Ṣùgbọ́n wọ́n ń dán, so dark skinned and
shiny, shine.
Think of it in terms of beauty. Dark skinned
and pretty.
Adúmáadán ni Grace o àti ẹni tó gbé dání náà.
Bẹ́ẹ̀ni, èmi jẹ́ adúmáadán.
Ṣádúmáadán ni ìwọ náà, mo rò pápọ́n bí epo ni ìwọ. Ìwọ náà tún fẹ́ jẹ́ adúmáadán. Méjèèjì ló fẹ́ jẹ́.
Méjèèjì.
Méjèèjì ni ẹ. Adúmáadán ni Moyọ̀ àti Grace. Apọ́nbépo ni ìwọ àti Teddy. Ṣó dá bẹ́ẹ̀? Ọ̀yá, wá fi apọ́nbépo ẹ àti Teddy wá fi hàn wá. Bọ́ sí ẹ̀gbẹ́ Moyọ̀.
Àti Teddy.
Àti Teddy tí Moyọ̀ náà. Bọ́ sẹ́gbẹ̀ẹ́.
Ọmọ púpọ̀.
Apọ́nbépo. Àwọn apọ́nbépo àtàwọn adúmáadán nìyẹn o.
Thank you for watching our video.
If you liked it.
If you want to teach your kids Yoruba the way our mum taught us, you can check out her book on Amazon.